Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ 18 oṣù keje ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí ti ṣetán láti bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ 2 kan bí àjọ ASUU ṣe yanṣẹ́lódì. Àwọn agbébọn tí ó tó 100 níye ni wọ́n ti fi ojú hàn wá ṣe àjọyọ̀ níbi ìfinijoyè ọ̀hún èyí tó wáyé ní ìpínlẹ̀ Zamfara. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ṣèlérí láti gbógun ti àwọn ọ̀daràn agbébọn gbésùnmọ̀mí tí wọ́n wà nínú igbó ìpínlẹ̀ Ondo káàkiri. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé nínú ọkọ̀ ojúrin lójúnà Àbújá sí Kaduna, gómìnà kan tẹ́lẹ̀ rí kan ti bẹ ìjọba àpapọ̀ láti jọ̀wọ́ gba ẹbí òun sílẹ̀. Àwọn agbébọn tí ò ju ti jí olóyún kan gbé lọ pẹ̀lú àwọn bíi méje míì ní ìpínlẹ̀ Kaduna. Akọ́nimọ̀ọ́gbá Waldrum ti gbóṣùbà káre láé fún ikọ̀ Super Falcons sọ̀rọ̀ lórí aré bọ́ọ̀lù èyí tí yóò wáyé lálẹ́ tòní. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àwọn òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé nǹkan wípé ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ kan ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ̀kọ́ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá. Yàrá ìpolówó ọjà ọ̀gẹ̀lẹ̀ máa já sí torí kí ni ìpolówó ọjà báyìí ṣóun gan làgùnmò. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí ti ṣetán láti bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ 2 kan lórí bí àjọ ASUU ṣe yanṣẹ́lódì. Àjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn NLC, ti wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ 2 kan lórí bí àwọn tí wọ́n jẹ́ olùkọ́ ní ilé ìwé gíga ti fáfitì ṣe ń yanṣẹ́lódì tí wọn kò sì dáwọ́ rẹ̀ dúró. Wọ́n ní pé àwọn yóò bẹ̀rẹ̀ ìwọ́de ọ̀hún ní ọjọ́ 26 títí di ọjọ́ 27 oṣù yìí. Àjọ ọ̀hún ni wọ́n fi ọ̀rọ̀ náà léde láti ẹnu ẹni tí ń ṣe alága ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Àyùbá Wàbá, pẹ̀lú ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn Emmanuel Ugboaja. Ẹgbẹ́ ọ̀hún pé àwọn yóò gbé ìgbésẹ̀ náà láti fi àìdùnnú wọn hàn lórí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí. Wọ́n pé ó dùn àwọn púpọ̀ wípé àwọn olùkọ́ ṣì wà nílé láti ọjọ́ tó ti pẹ́. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ti sọ̀rọ̀ jókòó pẹ̀lú ìjọba, ṣùgbọ́n tí gbogbo rẹ̀ tó sì ń bọ́ sí pàbó. Wọ́n tẹ̀síwájú pé gẹ́gẹ́ bí òbí, inú àwọn ọmọ wọn ò dùn sí àwọn, bẹ́ẹ̀ sì rèé inú tàwọn náà dùn sí ìṣèjọba yìí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà ilé ìwé gíga ifáfitì kan ní Ìbàdàn, ìyẹn University of Ibadan, ìyẹn ọ̀jọ̀gbọ́n Káyọ̀dé Adébọ̀wálé, tí ẹni tí ń ṣe igbákejì rẹ̀ kan, ìyẹn Ezekiel Ayọ̀ọ́lá, ṣojú rẹ̀ ti wípé ṣẹ́rí ìyanṣẹ́lódì èyí tó ń wáyé lọ́wọ́ yìí, òun ló gùn jù nínú ìtàn orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn agbébọn tí ó tó 100 níye ni wọ́n ti fi ojú hàn wá ṣe àjọyọ̀ níbi ìfinijoyè kan èyí tó wáyé ní ìpínlẹ̀ Zamfara. Ó kéré jù àwọn agbébọn tí ó tó bíi 100 níye ni wọ́n ya wọ ibùdó ibi tí àwọn nǹkan ti ń wáyé ní ìpínlẹ̀ Zamfara. A gbọ́ wípé ẹnìkan tí a mọ̀ sí Ada Aleru ni wọ́n fi joyè olórí àwọn Fúlàní ní ìpínlẹ̀ Zamfara ọ̀hún, tí àwọn tó wá jẹ́ agbébọn ọ̀hún sì yá wá láti inú igbó èyí tí wọ́n forí pamọ́ sí láti wá jọ ṣe àjọyọ̀ pẹ̀lú Ada Aleru náà. Àtẹ̀bá gbàgbé, Alhaji Garba Marafa ni ó fi Ada Aleru ọ̀hún tí ó jẹ́ ògbólógbòó agbésùnmọ̀mí tí ìjọba ti ń wá láti ọjọ́ tó ti pẹ́ ṣe olórí fún àwọn Fúlàní. Ìròyìn fi hàn wípé níṣe ni àwọn agbésùnmọ̀mí ọ̀hún jáde nínú igbó, ṣùgbọ́n tí wọn kò mú ìbọn jáde, àmọ́ tí wọ́n jáde pẹ̀lú ọ̀kadà lásán. Ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ wípé níṣe ni àwọn agbébọn ọ̀hún ni wọ́n jáde láì lo ohun tí wọ́n pè ní ìbọn náà. Emir ọ̀hún, ìyẹn Alhaji Garba Marafa, Ni a gbọ́ wípé ó ṣe èyí látàrí pé Ado Aleru náà ti ṣetán láti fa àlàáfíà mọ́ra ní ìpínlẹ̀ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Zamfara, ìyẹn Bello Matawalle, ni ó ti ṣe gbé ìgbésẹ̀ yọ Emir Alhaji Garba Mafa ọ̀hún kúrò nípò gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ emir ní ìpínlẹ̀ náà. Ó tẹ̀síwájú wípé kí ẹni tí ó jẹ́ Alhaji Garba ọ̀hún kó lọ rọ́kúnlé fún ìgbà díẹ̀ náà títí táwọn yóò sì mọ ìgbésẹ̀ míì táwọn yóò gbé lórí ọ̀rọ̀ rẹ̀. Ikọ̀ Àmọ̀tẹ́kùn láti ti ṣèlérí láti gbìyànjú gbógun ti àwọn ọ̀daràn tòun ti agbébọn ní ìpínlẹ̀ Ondo. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ni wọ́n tún ti ṣèlérí báyìí wípé àwọn yóò gbógun ti àwọn tó jẹ́ agbésùmọ̀mí tí wọ́n fi inú igbó ìpínlẹ̀ Ondo ṣe ibùgbé. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ náà, ìyẹn Adétúnjì Adélẹ́yẹ, ni ó sọ̀rọ̀ wọ̀nyí jáde pé àwọn ti ṣetán báyìí láti gbé gbẹrẹgì iná kaná pẹ̀lú àwọn tó jẹ́ agbésùmọ̀mí èyí tí wọ́n ti fi inú igbó ìpínlẹ̀ Ondo ṣe ibùgbé wọn, tó jẹ́ wípé wọ́n sì tún ṣe ìkọlù sí ìpínlẹ̀ Ọ̀wọ̀. Ó tẹ̀síwájú pé àwọn tún ti bá àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ẹdó tòun ti ìpínlẹ̀ Kogi sọ̀rọ̀ báyìí láti jọ sọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ láti rí i pé àwọn fi ọwọ́ ṣìnkún mú àwọn agbésùmọ̀mí ọ̀hún. Ó pé láìpẹ́ yìí àwọn ọmọ Nàìjíríà yóò rí wípé àwọn ti ṣiṣẹ́, wọn yóò sì gbé òṣùbà káre láì fún àwọn. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé tí ó wáyé nínú ọkọ̀ ojú irin ní Kaduna sí Àbújá, gómìnà ológun kan tẹ́lẹ̀ rí, ìyẹn Garba, ni ó ti ń bẹ ìjọba báyìí láti tètè rí sí pé wọ́n gba àwọn ẹbí òun sílẹ̀. Gómìnà ológun kan tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Benue tòun ti Kano, ìyẹn Garba Idris, ti bẹ gómìnà ìpínlẹ̀ Niger, ìyẹn Abubakar Bello, láti ṣiṣẹ́ rí wípé ó gba àwọn tó jẹ́ ẹbí òun sílẹ̀. A gbọ́ wípé gómìnà ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde láti ẹni tí ń ṣe ẹbí rẹ̀ kan. Ó pé inú òun kò dùn, bẹ́ẹ̀ inú fu àyàfu ní ọkàn òun wà báyìí láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Gómìnà ológun tẹ́lẹ̀ rí ọ̀hún ni wọ́n ṣàlàyé wípé àwọn ọmọ òun tó jẹ́ ọkùnrin bíi mẹ́rin, ìyẹn Ibrahim, Fatima, Imran àti Zainab, ni a gbọ́ wípé wọ́n wà nínú ikọ̀ àwọn lọ́wà láàrin ibi tí àwọn tó jẹ́ agbébọn ọ̀hún ti kó wọn sí. Ìròyìn tẹ̀síwájú wípé ìyàwó rẹ̀ náà tátúmọ̀ sí Maya Mbogo ni òun náà wà ní àhámọ́ àwọn agbébọn náà. Ẹni tí ń ṣe akọ̀wé àgbà fún ti ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Ahmed Matana, náà ti wá fi ọkàn ẹni tó ń ṣe gómìnà ọ̀hún tẹ́lẹ̀ rí lọ́kàn balẹ̀ wípé àwọn yóò gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Àwọn agbébọn ti jí olóyún kan gbé pẹ̀lú àwọn bíi méje míì ní ìpínlẹ̀ Kaduna. Àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé ya wọ ìlú kan tí a mọ̀ sí Lẹ́mọ ní Mando ní Kaduna ní dédé aago 1 òru àná, tí wọ́n sì gbé olóyún kan lọ pẹ̀lú àyà àgbà kan tí ara rẹ̀ kò yá. Ìròyìn fi hàn wípé ìlú Lẹ́mà ọ̀hún ni ó wà ní àdójúkọ ibùgbé ilé ẹ̀kọ́ àwọn ọmọ ogun ilẹ̀ wa ti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí. Ẹnìkan tí ó jẹ́ ará ìlú, ìyẹn Otto, ṣàlàyé wípé ńṣe ni àwọn agbébọn ọ̀hún ṣàdédé ya wọ ìlú ọ̀hún tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn sókè ló lálálálá. Ó ní wípé ìbẹ̀rù bojo ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè bọ́ta láti wá wo ohun tó ń ṣẹlẹ̀. Ó ní ṣùgbọ́n nígbà tí àwọn yóò gbọ́ ìròyìn, àwọn gbọ́ wípé wọ́n ti kó àwọn bíi mẹ́jọ lọ kúrò nínú ìlú ọ̀hún. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ ọlọ́pàá tí ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn DSP Mohammed Jalige, ò tí ì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Akọ́nimọ̀ọ́gbá Waldrum ti gbóṣùbà káre láì fún ikọ̀ Super Falcons sọ̀rọ̀ lórí aré bọ́ọ̀lù èyí tí yóò wáyé lálẹ́ òní. Akọ́nimọ̀ọ́gbá tí ikọ̀ Super Falcons, ìyẹn Randy Waldrum, ti pé wíwàákò tí ikọ̀ Falcon yóò máa wákò pẹ̀lú Morocco lálẹ́ òní ni ó ṣeé ṣe kí ó le gidigidi gan ni. Ààrẹ ọ̀hún ni a gbọ́ wípé yóò wáyé ní pápá ìṣeré Moulay Abdellah ní Rabat. Tí ẹ bá gbàgbé, ikọ̀ Atlas ti Lioness ọ̀hún ti Morocco ni a gbọ́ wípé wọ́n ti gba ife ọ̀hún bíi ẹ̀ẹ̀mẹ́sàn-án, tó sì jẹ́ wípé ó le púpọ̀ kí ẹgbẹ́ míì kó làwọn lulẹ̀. Waldrum wá gba àwọn Super Falcons níyànjú láti ṣiṣẹ́ wípé wọ́n la ikọ̀ Morocco ọ̀hún lulẹ̀. Nígbà tí akọ́nimọ̀ọ́gbá ọ̀hún yóò tún máa gbóríyìn fún ikọ̀ náà, ó pé Kété tí òun fi ojú rí wọn gan-an, lẹ́sẹ̀kẹsẹ̀ ní òun ti mọ̀ wípé àwọn ikọ̀ ọ̀hún ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àrà nínú. Èyí ló pín ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́? Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé nǹkan wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, yàrá ìpolówó ọjà ọ̀gọ̀lẹ̀ máa já sí. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Àjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí ti ṣetán báyìí láti bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn lọ́jọ́ 2 lórí bí àjọ ASUU ṣe ń yanṣẹ́lódì. Àwọn agbébọn tí ó tó 100 níye ni wọ́n ti fi ojú hàn wá ṣe àjọyọ̀ níbi ìfinijoyè olórí wọn. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ṣèlérí láti gbógun ti àwọn ọ̀daràn agbésùnmọ̀mí tí wọ́n fi inú igbó ìpínlẹ̀ Ondo ṣe ibùgbé. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ajínigbé lójúnà Kaduna sí Àbújá, gómìnà ológun tẹ́lẹ̀ rí ti bẹ ìjọba láti gba àwọn ẹbí rẹ̀ sílẹ̀. Àwọn agbébọn ti jí olóyún kan pẹ̀lú ìyá arúgbó kan gbé ní ìpínlẹ̀ Kaduna. Akọ́nimọ̀ọ́gbá Waldrum ti gbóṣùbà káre láì fún ikọ̀ Super Falcons sọ̀rọ̀ lórí aré bọ́ọ̀lù èyí tí yóò wáyé lálẹ́ òní. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, ẹ máa yáṣẹ́ o.